Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀ Èkó. Èèyàn kan ló kàn ń béèrè question kan lọ́wọ́ mi tó ní, ṣé is it compulsory kí a help àwọn parents wa raise àwọn siblings wa or non-siblings, bóyá ọmọ bàbá wa àbí àwọn ọmọ ìyá wa tí ìyá wa bí fún ẹlòmíì? Ó ní because àwọn parents òun, pé inú ń bí wọn nígbà tóun sọ fún wọn pé àwọn ló bí àwọn ọmọ yẹn, àwọn náà ní kó tọ́jú wọn, pé tóun bá ní owó, òun á fún wọn, pé but it's not responsibility òun láti tọ́jú àwọn ọmọ wọn fún wọn. Mo á ní it's not our responsibility. Wọ́n tọ́jú wa, káwọn náà tọ́jú àwọn ọmọ wọn. But if you are able to help your parents láti raise àwọn siblings ẹ̀, ó lè jẹ́ àwọn ọmọ ìyá yàn, ó lè jẹ́ àwọn ọmọ bàbá yàn, do so, but it's not compulsory. Because mo sọ fún ẹ, it's not compulsory, because kò sẹ́ni tó sọ pé kẹ́ bí àwọn ọmọ yẹn. It's like bí ẹni pé àwọn ọmọ tèmi náà bí ń sìn, kí wá sọ pé ìkan nínú àwọn ọmọ mi, bóyá àkọ́bí ni, àkọ́bí mi ló máa bá mi raise wọn. No, wọn ò rán mi níṣẹ́. Àwọn kọ́ ló sọ pé kí n bí àwọn ọmọ yẹn. Then ìgbà míì, àwọn ọkùnrin máa wà carried away because they believe pé prestige ni kíyàn bímọ. Ayé àtijọ́ ni gbogbo yẹn dẹ̀. Làwọn tó máa ń bímọ láyé àtijọ́, bóyá wọ́n bímọ tó rán níṣẹ́ oko, wọ́n á fà àwọn ìyàwó wọn sí different parts of the farm tán ní. But kò sí yẹn mọ́ bẹ́ẹ̀. Kò sí prestige kankan pé èèyàn bímọ púpọ̀. Kíyàn bí àwọn ọmọ tí apá yàn ká, tíyàn lè tọ́jú. But it's not my responsibility láti tọ́jú àwọn ọmọ bàbá mi. It's not my responsibility láti tọ́jú àwọn ọmọ ìyá mi. It's not my responsibility láti tọ́jú ẹni ọmọ ọlọ́mọ. Kí èèyàn kan wá máa bínú sìn, kó pè mí pé òun fẹ́ sanwó school àwọn ọmọ òun, kíní mi lówó, kó wá máa bínú. Ṣé mi mo ní kó bí wọn ni? Ìjọ́ òní mo ti ń pe anybody kó wá bá mi sanwó school àwọn ọmọ mi? Èmi tí mo bí àwọn ọmọ mi, mo mọ̀ pé mo fẹ́ tọ́jú wọn ni. Wọ́n ní ibi tápá èèyàn bá gùn mọ́ ló lè stretch mọ́. You can't put your responsibility on mine, and I'm not going to put my responsibility on yours. Entitlement yẹn, spirit ó bà wá jẹ́ ní Nàìjíríà. Kò sẹ́ni tó rán anybody níṣẹ́. I remember my dad told me nígbà kan náà, mo sọ pé, "No, Dad, ẹ mọ how financially stable tí mo wà nílùú yìí. You don't even know bóyá mi fúnra mi tẹ̀ lówó láti tọ́jú àwọn ọmọ mi. Ẹ mọ̀ bóyá mo sanwó ilé mi àbí mo sanwó school àwọn ọmọ mi. No, it's not my responsibility. Nǹkan tí apá mi bá ká, I will help you out, but ẹ lè fi dandan mú mi, and you cannot be angry tí bá ní mi ní no. Bí ẹlòmíín sí ẹ̀kan bímọ jọ, àwọn ọmọ yẹn ń sìn, wọn ò lè ṣe kankan fúnra wọn, wọ́n ń wọ ẹni tí wọ́n máa help àwọn out. No, kó lákù gbẹ́rù ẹ̀ níbi tó bá ti wúwo ni. Mi lè gbẹ́rù ẹ̀ lẹ́rù rò sí kí n fa tèmi sọ́wọ́ náà, kò jọ rárá. So nǹkan tí mo sọ fún ẹ, don't feel guilty. Àwọn bàbá yẹn, they made a lot of mistakes. Àwọn ìyá mi náà, they make a lot of mistakes. Ẹ kàn máa bímọ bímọ jọ. Ẹlòmíì dẹ̀ tún selfish, á nìkan ìkànnù wa á sì make it. No, what about tí none of them ò bá make it ńkọ́? Because selfish thought ni ẹ kó máa rò pé bímọ mẹ́jọ ń sìn, kọ́nù wa make it. So tí kọ́nù wọn bá make it, so wọ́n á fi wàhálà pa méje yẹn, á fi wàhálà pa ẹyọ kan tó make it. Kò jọ rárá. Nǹkan tí wọ́n bá lè bí ni kó lágbára. There is family planning there. Ọkùnrin ṣe vasectomy. Ayé àtijọ́ làwọn ọkùnrin ò believe ẹ. A lot of àwọn ọkùnrin wa ló ń ṣe vasectomy sí. IUD wà ń bẹ̀ yẹn, Depo-Provera wà ń bẹ̀ yẹn, tó wọ́n ń lo oògùn tó ń mú lójoojúmọ́ wà ń bẹ̀ yẹn. Wọ́n bá tó bá lè ní, tó bá lè kápẹ́ ní kò rọra bí. Má bí responsibility àbí liability lẹ̀ fún anybody. No, o lè bímọ Johnson kó wá kú tán, káwọn ọmọ yẹn wá fi wàhálà pa àwọn ẹ̀gbọ́n wọn. No, kò jọ rárá. Wọ́n tún wá máa bínú pé ò ṣe nǹkan kan fáwọn yìí tó ṣe náà. Wọn ò tí ì sọ thank you, wọ́n sì ń bínú ẹ. Ó ṣe, wọ́n bínú ẹ. Ó ṣe, wọ́n bínú ẹ. So you can't win everybody. Just take good care of yourself, because nǹkan táyé bá sọ̀rọ̀ ìdá náà ló máa fi búyàn pé ò rí kí ló ṣe, kí ló àṣe. Do things for yourself. O ò lè dáná sun rẹ́ǹsì láti keep anybody warm. Kò jọ rárá. Àwọn parents ẹ, you need to stop láti máa bímọ jọ. Ọmọ bẹ̀rẹ̀, òṣì bẹ̀rẹ̀ nígbà míì. Ẹ̀kan bímọ jọ, ẹni ní ìmí láti tọ́jú àwọn ọmọ yẹn, á dá àwọn ọmọ yẹn sílẹ̀ fún àwọn ẹ̀gbọ́n náà. Kò sẹ́ni tó ràn yín iṣẹ́ o. Kò tí mo sọ fún onítọ̀hún yẹn, don't feel guilty. I'm not going to feel guilty. I know I do help people, but I'm not going to help anybody at my own detriment. No, I am not going to do that. Ọlọ́run ní mú gbogbo wa àdẹ ní bọ́ ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out, ire o.